Ilẹ̀ ti mọ́, àwọn ará ibí yìí dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣèjọ̀gbọ̀n. Ara ìjọ̀gbọ̀n tó ń ṣe láàárọ̀ yìí ni wọ́n fi ya bí ojú gbogbo àwa tá a wà nínú ẹbí yìí, bí ojú wa ṣe rí pẹ̀lú àwọn ìrísí Yorùbá. Wọ́n máa ṣàlàyé ẹ̀ fún wa ńsìn. Àwòrán yín dà? Àlàyé méjì.
Ó jẹ́ ríbitì, àwọ̀ ríbitì àti onígun mẹ́ta. Half circle on the top and triangle on the bottom.
Ó dà, bàbá yín ńkọ́, báwo lórí ẹ̀ ṣe rí?
Ó dàbí onígun mẹ́rin, ṣùgbọ́n ó ní
Ó ní, báwo la ṣe máa.
Ó jẹ́ onígun mẹ́rin tó ríbitì.
Ó ní ribiti díẹ̀díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ láti ó tí, ṣùgbọ́n onígun mẹ́rin pẹ̀lú ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ẹ̀ wá, ó kọ̀ ní ribiti díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Màá padà wá sọ fún yín ọ̀rọ̀ tí mo tó yẹ kí n lò tí ó ti tí mi ò rántí lò ń sìn. Ó dà.
Eléyìí jẹ́ nǹkan tí èmi dàbí.
Yazim, ṣàlàyé ara ẹ. Ojú ẹ jẹ́ onígun mẹ́rin gígùn tá a lè pè ní rectangle. Ó wá ní onígun mẹ́ta lábẹ́.
Àti Mọ́yọ̀ dàbí.
Ó tún wá wọlé díẹ̀ ní òkè. Ìyẹn orí Zim láyé ń sọ̀rọ̀ ń pa ọ́. Ó wá jẹ́ kójú ẹ̀ dàbí ọkàn tó gùn díẹ̀.
Àti tí Mọ́yọ̀ dàbí ti màmá. Wọ́n wà bí semicircle àti triangle, ṣùgbọ́n tí Mọ́yọ̀ gùn díẹ̀.
Tí Mọ́yọ̀ gùn díẹ̀, kí la ní tí Mọ́yọ̀ dàbí lókè?
Ẹyin.
Tí Mọ́yọ̀ dàbí ẹyin lókè. Àti kí ló dàbí ní onígun mẹ́ta nísàlẹ̀? Ìyẹn jẹ́ pé àwa mẹ́ta la ní ojú onígun mẹ́ta, bóyá ẹ gba yẹn látọ̀dọ̀ mi. Ọ̀dọ̀ bàbá yín ni Zim ti gba onígun mẹ́rin ẹ̀ tó gùn sókè díẹ̀. Bí ojú wa ṣe rí, àwòrán ojú gbogbo wa nìyẹn o.
Mo fẹ́ràn ti bàbá.
Mo fẹ́ràn ti bàbá, ta ni wọ́n fẹ́ràn jù?
Mo fẹ́ràn ti èmi àti ti ẹ.
Èmi fẹ́ràn ti Zim jù. Ó dáa, ẹ ṣé o. Tẹ ṣàlàyé ojú. Ẹ̀ ń kọ́, ta ni tiẹ̀ dàbí? Ah, ó lẹ́nìkan tí ti Mọ́yọ̀ dàbí tí mo, bí pé wọ́n yàwòrán tó máa pààyàn lẹ́rìn. Bí caricature tí mo caricature of human endeavour. Ó dáa o, ẹ ṣé. A tún máa rí yín bá. Ó dàbọ̀.